Ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Mo kí gbogbo ẹ̀yin bàbá, màmá, ẹ káàbọ̀ sórí ètò. A kú ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ ayọ̀ lọ̀sẹ̀ yìí máa jẹ́ fún wa. Ìjẹ́ ti gbọ́ wípé MC ti gbàjọba lọ́wọ́ Governor Adeleke, governor Ọ̀ṣun State? Ṣe ti gbọ́ àbẹ́ẹ̀ tí gbọ́? Nàìjíríà ti dorí kodò, Nàìjíríà ti wọgbó, Nàìjíríà somersault báyìí, ó dẹ̀ ó pọ́, ó tàkìtì pàkìtì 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 pàkìtì, ó dẹ̀ wọnú gbó. Governor láṣẹ nílùú níbi táwọn ọmọ Tinubu bá ti ń sọ̀rọ̀. Ọba ò ní àṣẹ níbi táwọn ọmọ Tinubu bá ti ń sọ̀rọ̀, because gbogbo wọn ń claim sí wípé ọmọ Tinubu làwọn. Ẹ̀yin màmá, bàbá, ṣọ́ṣe ń gbọ́ sétí wípé MC gbàjọba lọ́wọ́ governor Ọ̀ṣun State, MC Olúọmọ, president onímọ́tò lamọ̀ tẹ́ MC jẹ? Báwo ló ṣe wá jẹ́ tó fi wá di wípé MC ló wá padà ń pàṣẹ, governor ò lẹ́nu mọ́ báyìí? Ṣé ti rí gbogbo ọ̀nà tí Nàìjíríà ti gbà bàjẹ́? Ṣé ti rí àwọn ìgbésẹ̀ tí ò lè jẹ́ kí Nàìjíríà rọgbọ kó sunwọ̀n mọ́? Òun nìyẹn o. Nígbà tí MC bá ń pàṣẹ, tí governor bá sọ̀rọ̀, tí MC pàṣẹ wípé báyìí ni, tó dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni, kí láǹfààní governor? Ṣebí wọ́n máa ní àkókò joyè ó sàn jomojoyè, ẹnu mi ò kálù lọ. Ẹnu governor ò kálù mọ́. Àwọn MC ló ń pàṣẹ, àwọn ló ń gbàlú nígbà táwọn èèyàn ń fi ẹ̀mí ènìyàn ṣòfò. Ẹ̀yin màmá mi, bàbá mi, ẹ̀mí là ń sọ nípa ẹ o. Ẹ̀mí ni wọ́n fi ń ṣòfò, ẹ̀mí ló ń sọnù, ẹ̀mí ló ń sọnù ní governor tí torí ẹ̀ gbégbèsè kí ìlú má dàrú, kí ìlú túbà, kí ìlú túṣẹ. Tí nǹkan bá ṣẹlẹ̀ nílùú, ẹ̀tọ́ olórí ìlú ni láti wá gbogbo ọ̀nà láti gbé àwọn ìgbésẹ̀ kan tàbí méjì láti fi wá solution sí ìlú yẹn. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin mummy, daddy, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra cream tó dáa, mi ò lo filter o, mi ò lo filter o. Ẹ bá máa wọ pé àṣẹ filter ní Lady K lo. Mi ò lo filter o. If you want to see the skin one on one, you are free to come to my store, come and see. No filter. Mo sọ fún yín pé tẹ́ bá fẹ́ tún skin yín ṣe, tí skin yín ò dẹ̀ ní bàjẹ́, tí skin yín máa clean dáadáa, tó máa wà okay, ẹ contact me. Àwọn nice products. Kò ẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá ra cream 500,000, kò ẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá ra cream $400 kí skin yín tó dáa. Cut your coat according to your size. Cut your coat according to your size. Ẹ̀yin tẹ́ bá need àwọn cream olówó pọ́kú tó máa tún skin yín ṣe, ó wà available. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ need àwọn ìgara, ó wà available. Tẹ́ bá fẹ́ tó máa fẹ́ jẹ́ kí skin yín kó jáde tán lẹ́ẹ̀kan náà, is available. Tẹ́ bá fẹ́ ìtẹ́ wa máa fi maintain ẹ̀ jáde díẹ̀díẹ̀, ó wà available. Tẹ́ bá fẹ́ ìtẹ́ kan máa fi maintain skin yín, ẹ̀yin ò fẹ́ bóra, ẹ̀ fẹ́ tone, you just want your skin to glow, you don't want to have any skin patches, you don't want to have any wrinkles in your body, you don't want to have any eczema, you don't want to have any dark spots, any face burn, any blemish in your skin, contact me. Ó wà available. Àwọn nǹkan tẹ́ máa lò. Gbogbo ẹ̀yin tẹ́ ń fún mi ní review, thank you so much. Ojú òní tì yín. Nice product tẹ́ lè fi tún skin yín ṣe, tí skin yín á máa glow. Look at me, mi ò lo filter, mi ò make up, nothing, nothing. This is my natural face. Ẹ̀yin tẹ́ bá need àwọn cream báyìí, ẹ sọ fún mi. Yàtọ̀ sí tí mo bá lo fóònù tí kámẹ́rà ò gbádùn, lójú mi máa wò ràkọ̀ràkọ̀, but without that, tó bá ti sí yẹn, ẹ máa rí skin yẹn, ó clean, ó ṣe kí ni. So ẹ̀yin tẹ́ bá fẹ́ maintain skin yín, àjọ wà fúnra wa ni. Ẹ pè mí, ẹ má làágùn jìnnà. Gbogbo ẹ̀yin màmá, bàbá, mo dẹ̀ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń ṣàdúrà fún mi pé iṣẹ́ mi á máa tẹ̀síwájú látara wípé ẹ rajà lọ́wọ́ mi, ẹ dẹ̀ rí good result. Ayọ̀ àwọn ọmọ tí yín náà wà ní bàjẹ́, àwọn ọmọ yín náà ní ṣìṣe. Mo mọ̀ lóore o, mi ò take yín for granted. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń dúpẹ́ lọ́wọ́ mi, èmi ni kí n máa dúpẹ́ lọ́wọ́ yín. Ibòmíì wà tẹ́ fi wá sọ́dọ̀ mi, mo mọ̀ lóore. So ẹ̀yin tẹ́ bá ti ra cream, ẹ máa bọ̀. Ẹ máa wò pé bó mo tún jókòó sí yà Spiritual product wa ni mo wá jókòó tì lẹ́nu. Yes, I've been busy here since morning. Since morning, order ṣókì ni àtàwọn tó ń working, which I don't even expect. Àjọ tí mo ti ṣe store mi rí káwọn èèyàn ya wọlé bẹ́ẹ̀ wá ra spiritual product rí. Èní yìí, I've been busy, that is why tí mo ṣe jókòó síbí lẹ́yìn ṣe program. So ẹ̀yin tẹ́ bá need àwọn ọjà, má kọjá mi olùgbàlà, kì í ṣorí àkúlẹ̀kọ́ o. Ẹ tètè wá grab títí yín. Àwọn iṣẹ́ tó múnádóko ó wà ńlẹ̀ báyìí sìn, bó jẹ́ tàánú, bó jẹ́ tìṣẹ́gun, arọ́bì, àlákàlà, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ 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 is available. Ẹ kàn sí mi. Now back to our program. Ẹ má bínú pé mo sáré polówó. Ẹ ní bínú sí mi, ẹ má bínú. Ẹ̀yin náà rájẹ jẹun, ajé ò ní fi yín, kò ní fi yín sílẹ̀ lọ. Now, tí ìlú bá dàrú, tí ìlú ò tò, ẹ̀tọ́ olórí ìlú òun ni láti wá ọkọ̀ kún èjì. Gbogbo ìgbésẹ̀ tó bá lè gbé, ọ̀nà tó bá lè tọ̀, nǹkan tó bá lè ṣe láti fi wá solution sí ìlú, kí ìlú yẹn lè tùbà, kó lè túṣẹ. Òun ládélékè ṣe tó yíwọ̀ yìí o. Tádélékè dẹni ẹ̀sín lọ́wọ́ MC Olúọmọ yìí o. Tí Adélékè di ẹni ẹ̀sín, tó dẹni tí ò lè pàṣẹ, tó dẹni tí MC Olúọmọ gbàjọba lọ́wọ́ ẹ̀, àbí kí ló tún kù? MC ti gbàjọba lọ́wọ́ Adélékè. Nígbà tádélékè bá sọ̀rọ̀, tẹ́mísí bá ní láyé tiẹ̀ ló sọ yẹn, báyìí ló ṣe máa jẹ́, tó dẹ̀ jẹ́ pé tẹ́mísí yẹn ló múlẹ̀. Ẹjọ́, torí Ọlọ́run, ṣé kò ti gbàjọba? MC ti gbàjọba lórí wípé àlàáfíà àwọn èèyàn, ààbò ìlú lẹ́lẹ́nu Adélékè ń sí. Nàìjíríà ò lè dá mọ́ tí Jésù máa fi dé. Ọlọ́run gbọ́, Nàìjíríà ò lè sunwọ̀n mọ́ tí Jésù máa fi dé. Bó ṣe máa máa lọ nìyẹn, àfi k'Elédùmarè gba Yorùbá nation wá fún wa. Ẹ̀yin màmá mi, bàbá mi, Odùduwà nation, no going back ni. That is the only solution, the only paracetamol tó lè yí ilẹ̀ ayé àwọn èèyàn kúrò nínú ìgbèkùn Nàìjíríà, òun l'Odùduwà nation. Because tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ọba ò láṣẹ, àwọn governor gan wọn ò láṣẹ níwájú àwọn kan tí wọ́n sá síwájú olórí orílẹ̀-èdè, tí wọ́n fi Tinubu ṣe bàbá. Wọ́n sọra wọn di apàṣẹ, wọ́n wá take àwọn tó yẹ kó láṣẹ, wọ́n take wọn for granted. Ṣó yẹ kó dàbá yẹn? Yẹn èèyàn, ẹ jájọ gbọ́n tó kó tó bá mo kó mo rò wá nílé agodo. Ẹ wá bá mi like, ẹ bá mi share. Ojú òní tí àwọn ọmọ tí yín náà ní dọmọ ọlọ́mọ, ebi ò ní pa àwọn ọmọ yín, ẹ ní ṣìṣe láyé yín. Ẹ bá pín ètò ìsìta. Ẹ jájọ gbọ́rọ̀ ọ̀rọ̀ yìí o. Ẹni máa bá wa dọ̀rọ̀ yìí o, a ní sẹ́ẹ̀sì tó mo rí i pé ó yá, à ń gbọ́, à ń gbọ́. Ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ bá mi share. Ẹ bá mi pín, ẹ bá mi pín. Ṣó ti connect?
Ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers, NURTW, lórílẹ̀‐èdè Nàìjíríà, Alhaji Musiliu Ayinde.
Ó ti connect báyà.
Sí MC Olúọmọ tàbí Olúùlú, ó mà ti gbéná wojú ọlọ́lá jùlọ, ìyẹn gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun, lórí bí gómìnà bó ṣe fagilé iṣẹ́ ẹgbẹ́ onímọ́tò NURTW ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì jẹ́ kó di mímọ̀ pé gómìnà Adémọlá Adeleke ó ti ń kọjá àyè àti ibi tí agbára ẹ̀ tó dé. Ẹ rántí wípé nínú ọ̀sẹ̀ tó kọjá ní rògbòdìyàn òṣèlú ló máa ṣẹlẹ̀ ní ìlú Òṣogbo tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ẹgbẹ́ onímọ́tò NURTW ni wọ́n sì dá wàhálà sílẹ̀. Ṣe tẹ́lẹ̀, ẹni tí ó ń ṣàkóso àwọn gáréèjì mọ́tò ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní Nurudeen Alówólé, tí wọ́n ní ẹ̀yìn gómìnà Adémọlá Adeleke ló ń wà. Ṣùgbọ́n lójijì ẹni àwọn agun kejì tó jẹ́ ti ẹni tó ń pè ní Kazeem Oyèwálé, níṣẹ́ ni òun tẹ̀ yan tí ìnagijẹ ń jẹ́ àṣírí ẹni bá ìní ẹni àwọn fẹ́ lọ gba gáréèjì lọ́wọ́ àwọn Nurudeen Alówólé. Ẹgbẹ́ òṣèlú APC àti olùdíje wọn fún ipò gómìnà Aṣíwájú Bọ́lá Oyèbámijí náà sì ní Kazeem Oyèwálé tí wọ́n ń pè ní àṣírí ẹni bá ẹni wọ́n ní òun ń ṣiṣẹ́ fún ní tiẹ̀. Ọ̀rọ̀ yìí ló di gbògbòdìyàn tí ẹ̀mí sùn, tọ́pọ̀ dúkìá tó tún ṣòfò sí, kó tó wá di wípé níṣe ìní gómìnà Adémọlá Adélékè ló kéde pòun ti fagilé ẹgbẹ́ NURTW ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣá o, ọ̀rọ̀ yìí ni MC Olúọmọ ló ń fún gómìnà lésì sí wípé agbára ò débi tó ń gbé tó ń sọ, àti pé ẹ̀mí ò gbé kó máa sọ pé òun fòfin de ẹgbẹ́ onímọ́tò NURTW nítorí pé àwọn ò sí ní abẹ́. Lásìkò tí Olúọmọ tí ó ń ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ ẹlẹ́ni méje Tí ó ṣàkóso mọ́tò ẹgbẹ́ NURTW ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló sọ̀rọ̀ yìí. Olúọmọ tí igbákejì ẹ̀ tí ó ṣojú fún ìyẹn Comrade Aliyu Ọ̀rẹ́, ibẹ̀ ló ti sọ̀rọ̀, ló gbẹnu MC Olúọmọ sọ̀rọ̀ wípé lábẹ́ òfin Nàìjíríà, ẹgbẹ́ NURTW dá dúró, àwọn forúkọ sílẹ̀ lábẹ́ ìjọba ni, àwọn ò sì sí lábẹ́ ìjọba kankan ní Nàìjíríà láti máa fi òfin de àwọn. Bẹ́ẹ̀ náà ó ní Olúọmọ ló wá sọ fún gómìnà Adémọ́lá Adélékè wípé agbára ẹ̀ kò gbé o, pé kóun fi káwọn má ṣiṣẹ́ mọ́ yóò kí ẹgbẹ́ NURTW ká má ṣe ṣiṣẹ́ mọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣá o, nínú àwọn méje tí MC Olúọmọ tí ó ṣe ìfilọ́lẹ̀ wọn láti máa darí ẹgbẹ́ mọ́tò ìpínlẹ̀ Ọ̀ṣun, èyí tí Aliyu Ọ̀rẹ́ igbákejì rẹ̀ tó bá ṣe ìgbìkọlẹ̀ àwọn náà, ó ní Kazeem Oyewale tó jẹ́ ti APC, òun náà fi ṣe MC Olúọmọ fi ṣe alága ẹgbẹ́ onímọ́tò NURTW fìdí ẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ ìní ó yan Sunday Olùdarí gẹ́gẹ́ bí akọ̀wé, wọ́n yan Lukman Ahmed gẹ́gẹ́ bí akápò, tó sì jẹ́ pé àwọn ọmọ ẹgbẹ́ tó kù nínú àwọn méje náà ní Ismail Abdulrahim, Adébáyọ̀ Tajudeen, Tajudeen Akin àti Ayinde Mutiu.
Ẹ̀yin màmá bàbá, ọ̀rọ̀ lẹ gbọ́ yìí o, ọ̀rọ̀ lẹ bá mi gbọ́ yìí o. Àwọn ọmọ onímọ́tò, àwọn bíi chairman, treasurer àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n jà tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí dẹ̀ sọnù ní Ọ̀ṣun State. Wọ́n ti wà lórí ọ̀rọ̀ yìí sì kì í ṣọ̀rọ̀ 4 days tí wọ́n ti wà lórí ẹ̀. Ìjà yìí á dà, ìjà yìí á stop, ìjà yìí á stop, ẹ̀mí dẹ̀ ń sọnù, dúkìá ń run sí i. Òun ló mú governor pàṣẹ o wípé ó da nísìnyí àtẹ̀fẹ́ gbọ́ nǹkan tó ń gbọ́ tó ń jẹ́ ọ̀rọ̀ onímọ́tò mọ́, NYW àfẹ́ gbọ́ yín mọ́ for now. Kégbé firegbé, kégbé firegbè. MC náà dẹ̀ pàṣẹ láti òkè wípé governor ò ní àṣẹ. Ṣé MC ló láṣẹ? Ṣé kìí ṣe state ẹ̀ ni? Governor sì ló lórí Ọ̀ṣun State. Lẹ́yìn àwọn bàbá wa ọba, òun ló tún kàn. Tí ẹni tí bá tẹ̀ máa wá láti ọ̀dọ̀ federal, á sì kọ́kọ́ dé sọ́dọ̀ governor nù. Ẹ wá gbọ́ ohun tẹ́ MC wá sọ tó wá di ohun tó wá ń já àwọn èèyàn lórí ẹ̀rọ ayélujára. MC wá ní pé governor ò ní àṣẹ láti sọ bẹ́ẹ̀ fún àwọn torí àwọn ò sí lábẹ́ ẹ. Ẹ̀ sí lábẹ́ ẹ, kó mọ́tò yín kúrò lọ́ṣun State ńgbà yẹn, ẹ kó ẹgbẹ́ yín kúrò lọ́ṣun State, kẹ máa wo bí tí wọ́n bà Nàìjíríà jẹ́ dé. The same bí MC Olúọmọ ṣe máa ń pàṣẹ yìí, bẹ́ẹ̀ náà ni Wàsíù Àyìndé ń pàṣẹ o. Gbogbo àwọn tí wọ́n fi Tinubu ṣe bàbá, bí gbogbo wọn ṣe máa ń pàṣẹ nìyẹn tí ẹnu olórí ìlú ò ká wọn. Kò sẹ́ni tó lè ṣí Wàsíù Àyìndé lọ́wọ́ iṣẹ́, kò sẹ́ni tí Wàsíù Àyìndé bẹ̀rù. Tóun àtàwọn lọ́balọ́ba bá pàdé lóde, ẹ lọ wo bó ṣe máa ń kí àwọn ọba yẹn. Wàsíù Àyìndé ò dọ̀bálẹ̀ kí ọba rí. That is why tí kò ṣe ń lọ síwájú Ọ̀nìrìṣà, because kò lè dọ̀bálẹ̀ kí ọba, àfi káwọn ọba tún máa tẹ̀ báyìí fún Wàsíù Àyìndé nítorí ó jọmọ president. MC tiẹ̀ sì máa tún kí àwọn ọba díẹ̀díẹ̀, ṣùgbọ́n lójú ọba tẹ́ MC náà tó ń dọ̀bálẹ̀ fún nítorí òun náà jọmọ president. Ṣé ẹ̀ ń bàlú jẹ́ nàbẹ́ ń túlù ṣe? Ìbéèrè ni o. Ẹ sọ fún mi, báwo ni Nàìjíríà ṣe fẹ́ rójú nígbà tí corruption ti bà ilé jẹ́, ó bọ̀nà jẹ́, ó bà gbogbo nǹkan tó wà ní Nàìjíríà jẹ́? Òfin Nàìjíríà, tálíkà ló máa mú, kò kí mú olówó. Ṣé kò sí òfin kankan tó de governor àtàwọn tó wà nílùú ẹ̀ ni? Ṣé kò sí òfin kankan tó de governor àtàwọn ọmọ onímọ́tò ní Ọ̀ṣun State tó fi di ohun tí MC tó fi gbàjọba mọ́ governor lọ́wọ́, tóun wá ń pàṣẹ tó jẹ́ pàṣẹ títí ẹ̀yẹ ló máa múlẹ̀? Ọ̀rọ̀ tí governor yẹn ṣéèmù ni, kò sọ̀rọ̀ ń bẹ̀ nínú Nàìjíríà dẹ̀ nílùú máa dà. Ẹ fún mi l'example tó máa jẹ́ kí Nàìjíríà sùn. Ẹ fún mi ní nǹkan náà tó wà nínú Nàìjíríà tí kò bá corruption dé. Ẹ fún mi lólórí náà tó ń tẹ̀lé òfin, tí kò kì í rúfin, tí kò dúró ní dúró pé kí ìlú Nàìjíríà yẹn bàjẹ́, because ohun tó bá ti mú yín tẹ́ tí rúfin, ẹ ti dúró ní dúró pé kí ìlú bàjẹ́ ni. Ohun tó bá ti mú yín tẹ́ ti wà níwà yìí pé òfin kankan ò dè yín, ohun tẹ́ bá ti sọ lábẹ́gẹ́, ẹ ti bàlújẹ́ already, ẹ ti fọ́ọ̀lù yẹn. Ṣé kí ẹ̀mí continue àti máa sọnù lọ ni?
Ṣé kí àwọn èèyàn continue láti máa kú? Ṣé ohun tí MC Olúọmọ fẹ́ nìyẹn? Ìwọ tó ń sọ̀rọ̀ yìí wípé governor ò lè fòfin kankan dè wọ́n, ìjẹ́ wọ́n gbégbèsè bí wọn ò ṣe ní para wọn mọ́? Ṣé ẹ̀mí tó ti bá lọ ṣó lè padà mọ́? Àwọn tí dúkìá wọn lọ sí, ṣé gbogbo wọn lẹ́lẹ́ṣẹ̀ ni? Àwọn innocent people wà bẹ́ẹ̀ tí kìíní affect. Kẹ́ máa wo Nàìjíríà, kẹ́ máa wo Nàìjíríà. Uniform man kò lè ṣòfin, kò lè kó tí lọ pé òkè o, iye ẹ̀ṣẹ̀ tó ṣe yìí o, iye ẹ̀ṣẹ̀ báyìí ni o, lábẹ́ òfin báyìí báyìí. Níbo? Àbí you dey craze? Ní Nàìjíríà my country. Ah, tí bá dẹ̀ ti sọ Nàìjíríà my country, ẹ̀rín máa ń pa mí. Ní Nàìjíríà my country, ibo lòfin tí bọ̀? Ẹ wá sọ fún mi, ìlú tí ò sófin, ṣé ìlú yẹn lè tùbà? Ṣó lè túṣẹ? Ṣé àwọn èèyàn kan ní máa dẹ́ṣẹ̀ lọ? Ṣé ẹ̀ṣẹ̀ wa ní máa ba ìlú yẹn jẹ́? Ṣé ẹ̀ṣẹ̀ ò ní máa ba ìlú yẹn jẹ́ níṣó? Ẹ̀mí ti sọnù o. Tó bá wá yá ń sìn, àwọn ará Ọ̀ṣun á máa pariwo, "Gómìnà, ẹ gbà wá o! Ah, gómìnà Adeleke ò ṣe nǹkan kan. Ẹ tí gómìnà bá ṣe nǹkan ni, àwọn èèyàn ò ní máa kú báyìí, wọn ò ní máa bà dúkìá jẹ́, wọn ò ní máa para wọn." Abáwọn èèyàn ò ní sọ bẹ́ẹ̀? Ṣé báwọn èèyàn yìí náà ni? Tó bá fà ló fà bò ń sìn, àwọn èèyàn ò ní rí wípé MC Olúọmọ ló sọ̀rọ̀ ẹ̀ di governor lójijì o, tó sọ̀rọ̀ ẹ̀ dá pàṣẹ o. Orí Governor Adeleke ní gbogbo ọmọ ìlú máa dá lé. A máa dẹ̀ rí lára àwọn ọmọ ìlú tí wọ́n support òfin tí MC ṣe o, tí wọ́n da òfin tí governor sọnù o. Kẹ́ máa wo ìlú Nàìjíríà, báwo nílùú yẹn ṣe fẹ́ dà? Báwo ló ṣe fẹ́ da? Nàìjíríà ò lè dá tí Jésù máa fi dé. Dìmọ̀ tí ìlú yẹn bá ṣì ń jẹ́ orúkọ Nàìjíríà yẹn, kò sọ̀rọ̀, máa bàjẹ́ sí ni. Àwọn ọmọ ìlú máa dìde tán. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ onímọ́tò àtàwọn ìyàwó onímọ́tò, wọ́n á dìde, wọ́n á support MC Olúọmọ. Wọ́n á ní kó sọ̀rọ̀ níbi nǹkan tí governor sọ. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá kọ sí comment section kẹ́ wo bí tabára wà lù Nàìjíríà. Going to 4 days nísìn tí kinní ti ń jáwé èèyàn ìnílẹ̀ láti last week ni, tí wọ́n dẹ̀ tí rí solution sí the same, tó sì jẹ́ pé òfin MC Olúọmọ yẹn ló múlẹ̀. Ẹnu governor ò tọ́rọ̀. Ṣé governor tẹnu ò tọ́rọ̀ ló fẹ́ bá yín tún lù ṣe? Ṣé governor tẹnu ò tọ́rọ̀ ló fẹ́ gbà yín nínú ìyà? Ṣé governor tó sọ di camouflage, di kẹrẹwu, extra tire, ṣáwà ń bẹ́ẹ̀, ṣáwà ń bẹ́ẹ̀? Ẹjọ́, ṣé yẹn ló fẹ́ tún ìlú ṣe? Ìbéèrè tí ò fàjà o. Ṣe ti ráyé wa lóde báyìí sìn? Ṣe ti ríbi tó wakọ̀ Nàìjíríà dé? Ẹ wá ra ohun tí mò ń ta. Ojú òní tí yẹn ní gbọ́mọ gbé ẹ̀ ní gbọ́mọ sí ẹ ní bá wọn jóye camouflage láyé yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ tún skin yín ṣe, mi ò lo filter, no filter, no filter. Mi ò lo filter, mo tún tún sọ. Ẹ mọ̀ mi, tí bá lo filter, máa sọ fún yín pé mo lo díẹ̀, nǹkan kan, no filter. Mi ò dẹ̀ tọ́nà yẹyẹyẹ síra mi, nǹkan jiná ẹyẹ oró kan ṣoṣo lọ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ tún skin yín ṣe, mo sọ fún yín pé èmi máa ń yí sókè, mo máa ń yí sílẹ̀ ni. N bá rí pé mo tún ti ṣe yóyó sì máa tún ṣe kí ni, máa tún dá padà wá sílẹ̀. Mo ṣe máa ń yí nìyẹn. So ẹ̀yin tẹ́ bá fẹ́ tún skin yín ṣe, tẹ́ fẹ́ glow, ẹ contact me. Any country tẹ́ bá wà, máa bá yín send ẹ̀, yàtọ̀ sáwọn country tí wọ́n gbọ́jà lọ for now. Ẹ má dẹ̀ gbàgbé pé gbogbo ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, anything tẹ́ bá rà ní Lady K African Store, gbogbo lówó store, ẹ ní sanwó shipping. Anything tẹ́ bá rà ní Lady K African Store, ẹ ní sanwó shipping. Ẹ̀yin tí Amẹ́ríkà nìkan ni o. Ẹ̀yin tẹ́ wà Canada, ẹ máa sanwó shipping o. Ẹ̀yin lẹ́ sanwó shipping tó máa fi bá yín gbẹ́rù yín wá o. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ maintain natural skin yín, ẹ fẹ́ bóra, ẹ fẹ́ pupa, but ẹ fẹ́ kí skin yín kó jáde, kó glow dáadáa, káwọn èèyàn máa wò yín báyìí, kó máa tún jó yín wò. Kò ẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá lọ ra cream 500,000, kò ẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá ń pàrà ilé oní manicure, pedicure, gbogbo ẹ kíọ̀ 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 kẹ́ tó tún skin yín ṣe. Ẹ lè tún skin yín ṣe fún ara yín nínú ilé yín. Gbogbo ẹ̀yin tó bá yẹ pé ẹ ti lo cream, cream ti fail, kò ṣiṣẹ́ mọ́ ní skin yín, àwọn oil lásán àti ọṣẹ tẹ́ máa máa lò fi wẹ̀, ó wà. Màá dẹ̀ tún fún yín lánàá recipe tẹ́ máa prepare nínú ilé yín, tẹ́ máa fi polish skin yín yẹn.
Skin yẹn máa jáde wá ní. Ẹ̀ẹ̀kan lóṣù lẹ máa máa ṣe, ẹ̀ẹ̀kan ni. Àfẹ́yí tó bá yẹ pé skin yẹn ó ti worst gan, lẹ máa ṣe ní ẹ̀ẹ̀kan lọ́sẹ̀. Àtẹ́bàdẹ̀ ti ṣe lẹ́ẹ̀kan lọ́sẹ̀ fún bí ọ̀sẹ̀ bíi mélòó kan, tẹ́tí rí pé yes, skin yìí ti jáde, ẹ̀ ní ìdá tí máa ṣe lọ́sọ̀ọ̀sẹ̀ mọ́. You do it once in a month. Inú ilé yín lẹ máa ti get gbogbo àwọn nǹkan tẹ́ máa lò yẹn. Cream tí ò ṣiṣẹ́ mọ́ yẹn, ó máa ṣiṣẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ní lotion lé tí ò ṣiṣẹ́ mọ́, àwọn oil wà tẹ́ lè fi mix ẹ̀ tó dẹ̀ máa ṣiṣẹ́ tẹ́ ẹ̀ ní waste owó. Gbogbo àwọn cream 500,000 tẹ́ ti lọ rà, tẹ́ kọ̀ kó jọ sílé, ẹ lè dànù torí owó tẹ́ fi rà wọ́n. Àwọn oil wà, àwọn serum wà tó yẹ pé tẹ́ bá mix ẹ̀ pẹ̀lú ẹ̀, ẹ máa ríṣẹ́ ṣáà ní owó yóò ní wọgbó. Ó wà available. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé serum nìkan lẹ bá fẹ́ máa lò, ó wà available. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ wípé normal skin yín lẹ fẹ́ maintain, àwọn nǹkan tẹ́ lè lò sí normal skin yín, gbogbo ẹ̀ ṣe kí ni, ó wà available ní Lady K African Store. Bákan náà, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra oúnjẹ ilẹ̀ wa, mo ní irú tó gbáàsì, irú tó ta sọ́sọ́, tó dùn dáadáa, irú gbígbẹ. Eléyìí ò wá ṣe irú tó ti gbẹ̀gbẹ̀ ya o. Ah, ó mú mi rántí ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ọjà ń gbà yẹn lọ́hùn, tí mo wà nulẹ̀. Irú kan tó gbé ránṣẹ́ sí mi, mo padà dá gbogbo irú yẹn nù ni. Eléyìí, tẹ bá jẹ irú eléyìí, ah, ẹ mọ̀ pé irú lẹ jẹ. Wọ́n máa mọ irú yẹn ṣe jura wọn lọ. Gbogbo àwọn tó ra irú lọ́wọ́ mi láti ìgbà yìí, ara tún rà ni. Wọ́n rà, wọ́n tún tún rà ni. Kì í dẹ̀ ń ṣe irú tẹ máa gbé sílé tó máa bàjẹ́. No, kò lè bàjẹ́. Ẹ bá gbé sínú freezer, ẹ bá filẹ̀ sínú ike kan, kò sí nǹkan kan tó máa ṣe. Anytime tẹ bá ti fẹ́ lò, ẹ kàn rọra bù ú sínú warm water, ó máa di irú tútù wá ni, tó dẹ̀ máa fún yín ní nice taste àti fine odor. Aroma ẹ̀, ẹ mọ̀ pé yes, irú gidi lẹ lò, irú woro lélẹ̀. So ó wà available. Bákan náà, edé lílọ̀, ẹja panla kíká, ìyẹn náà wà available. Ẹja panla kíká àti irú lílọ̀, ẹ̀gúsí lílọ̀ yà, ó wà. Then edé lílọ̀, òun náà wà available. Bákan náà, èyí tẹ bá need àwọn úgú gbígbẹ, àwọn ewu fínrín, dry one, gbogbo ẹ̀ ló wà available. Bákan náà, rice ọ̀fadà, ó wà available, àti bẹ́ẹ̀ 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 lọ. Gbogbo ẹ̀ ló wà. Bẹ́ẹ̀ fẹ́ ra àwọn provisions, milk, tea, gbogbo ẹ̀, custard, ó wà ní Lady K African Store. Bẹ́ẹ̀ bá fẹ́ ra obì, ẹ fẹ́ ra orógbó, ẹ fẹ́ ra tare, ó wà ní Lady K African Store. Bó dẹ̀ jẹ́ àwọn nǹkan àdúrà, àdúrà ló ń gbà, agbára kọ́. Mo sọ fún yín lẹ́ẹ̀kan tí mo bẹ̀rẹ̀ program yìí pé ibi báyìí mo wà látàárọ̀, láti àárọ̀ n bá máa wò báyìí, àwọn fẹ́ràn kan báyìí, àwọn fẹ́ràn kan báyìí, spiritual items. Àwọn tó mọ ẹnu ẹ̀ nìyẹn, àwọn tó mọ̀ pé yes, ẹlòmíì wọ́n júwe bí báyìí fún, ó dẹ̀ ń drive down wá síbí. Tó bá débi tán lọ́yẹ̀ṣẹ̀ máa júwe pé customer yín kan ló fún wa ládírẹ́sì, àwọn náà nídìí nǹkan bàbá. Ẹ̀yin náà má gọra yín. Òótọ́, kò sẹ́ni tó pé, kò sẹ́ni tó mọ̀ ṣe tán láyé, ṣùgbọ́n èèyàn máa gbìyànjú. Ọlọ́run á dẹ̀ dé gbìyànjú ládé, Ọlọ́run á dé gbìyànjú ládé. Ṣẹ̀dẹ̀ rí àwọn ogun tẹ́ ń wò yìí, kì í ṣe jọ́ kan ló wọnú ayé èèyàn. Ẹ̀ dẹ̀ lè expect kó jáde níjọ́ kan. Gradually by gradually ní ò mọ̀ jáde. Ṣẹ́rí mummy mi tán pè mí, mi ì lè káyé ìgbà tí àyẹn ti rajà lọ́wọ́ mi. Wàláì, ìyá tó ń pè mí, bóyá irú lọ́ tún fẹ́ rà bẹ́ẹ̀, irú lọ́ máa sábà bá mi rà jù, irú àtẹ̀dé. Màá wá dá wọn lóhùn tí bá ṣe tán. Bí wọ́n tún ti fẹ́ ra irú nìyẹn. Tẹ bá ra irú mi, ẹ ní ra irú ń ta mọ́. Ó fine, ó wà pa dáadáa. Gbogbo oúnjẹ mi, ẹ gbàgbé, confirm ni. Ẹ kò jù báyìí náà lọ o, ṣùgbọ́n mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà pé yes, mo proud nípa nǹkan tí mò ń ta, confirm ni. So bó ṣe jẹ́ nìyẹn. A ní oyin mọ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àdí, àdí wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra gúnmu man power, ẹ má jọba yín dóyàwó yín, ẹ dó nǹkan yín fún ara yín o. Àgúnmu man power wà, àgúnmu jẹ̀díjẹ̀dí wà o. Ginger gbogbo ní ṣe ni, ó máa flush gbogbo system yín. Ṣe rí ginger yẹn, so many things ló ń ṣe nínú àgọ́ ara. Mi ò ní pa irọ́ fún yín. Tí ẹ bá ti mú tán, ẹ ṣáà mu warm water lé, ó máa lọ sí gbogbo body yín, ó máa wọ gbogbo body yín, á lọ flush àwọn nǹkan tẹ́ ẹ expect, gbogbo àwọn àìsàn pẹ́pẹ́pẹ́ tó wà nínú àgọ́ ara yín, àwọn àìsàn míì tẹ́ ẹ̀ tí ẹ̀ fọkàn sí, ó máa bá yín push everything out. Ara yín á fúyẹ́, àlàáfíà máa tó yín láyọ̀. Gbogbo ẹ̀yin tára yín bá máa ń wúwo, ẹ máa mu ginger, ara yín máa fúyẹ́. Ẹ máa toilet. Tẹ́ bá mú lálẹ́, toilet ló máa jí yín láàárọ̀. Tẹ́ bá toilet tó bá yín, bára yín ṣe máa fúyẹ́. Ẹ wá tó ra mu warm water, kẹ́ mu òun náà sí again, gbogbo ara yín ẹ máa fúyẹ́. Gbogbo body tẹ́ lè gbé yẹn máa lè gbé body yín. Is a very nice app tó dẹ̀ ń ṣiṣẹ́ dáadáa. So ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, Ẹ kàn sí mi, ó wà available báyìí. Ọkùnrin lò, obìnrin lò ó. Gbogbo ẹ̀yin daddy tó jẹ́ wípé ẹ máa ń drive long distance, àbí àwọn nǹkan kan ẹ notice ẹ nínú àgọ́ ara yín, ẹ̀yin tó jẹ́ pé tẹ́lẹ̀ ẹ máa ń ṣọwọ́ márùn, ẹ wá ti dẹni tó ń ṣiṣẹ́ pé agídí gan lẹ fi ń ṣe ẹyọ kan. Ẹ̀yin daddy mi, máa gọra yín, ẹ wá ra ginger kẹ́ máa mú, ẹ padà sórí márùn yín yẹn. Ọkùnrin míì wà, kò nídàá ti làgùnmu man power, ọkọ̀ nídàá ti flush system wọn ni, kí nǹkan ọmọkùnrin wọn tún bẹ̀rẹ̀ sí ní le dáadáa padà, kó tún máa ṣiṣẹ́. Ṣùgbọ́n gbà tí wọ́n bá flush system, báwo ló ṣe fẹ́ ṣiṣẹ́? So gbogbo ẹ̀yin tẹ́ bá nídàá àwọn nǹkan wọ̀nyí, ẹ kàn sí mi, mo wà available. Kò síbi tí mi ò kí ń send ọjà sí. Bódà jẹ́ ẹ̀yin daddy náà lẹ bá nídàá àwọn cream tẹ́kọ̀ máa máa lò, àbí ọṣẹ tẹ́kọ̀ máa máa fi wẹ̀ tí skin yẹn á lè glow, ó wà available. Kódà ọṣẹ glow ẹ, whitening soap wa, ó ti fẹ́ tán, kò dílẹ̀. Mo sọ fún yín pé special made ní ti Lady K yẹn, wàláì kò dílẹ̀, kò dílẹ̀, ó dẹ̀ ti fẹ́ tán. Mi ì dẹ̀ lè sọgbà tí máa ní mi, mi lè sọgbà tí máa ní mi. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan wọ̀nyí, ẹ kàn sí mi, mo wà available níbí bá. Ojú òní tì yín, agara ò ní dá yín, àdúrà gbogbo wa máa gbà lórúkọ Jésù. Bó dẹ̀ jẹ́ àwọn aṣọ náà ni, ẹ̀yin tí bá ní pé aṣọ wà ní store, aṣọ wà ní store, àwọn mo kó jọ yìí, àwọn kan tún ní bí, àwọn kan ní bí báyìí náà. So aṣọ wà. Ẹ̀yin tẹ́ bá nídìí aṣọ, ṣẹ́ tí àwọn aṣọ lẹ tó wò lẹ́gbẹ̀ẹ́ bẹ̀ yẹn náà. So ẹ̀yin tẹ́ bá nídìí àwọn aṣọ, aṣọ wà lọ́pọ̀ yàtúrú. Kì í ṣàwọn tí mo kàn hang sí inú store lọ́hùn nìkan. Àwọn aṣọ wà, tọkùnrin wà, tóbìnrin wà. Ẹ pè mí kí wá bá mi rajà. Ojú òní tí mi ní wáyé tì. Gbogbo ẹni tí Lady K bá ṣe, ẹ yọ́nú sí mi, ẹ̀yin náà ráàánú gbà. Àwọn ọmọ yín náà, ayé ayọ́nu sí wọn. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má gbàgbé láti bá mi like, ẹ bá mi subscribe sí YouTube channel mi. Ire o.